Nítorí tó sọ òótọ́ ọ̀rọ̀ nípa ìjọba Tinubu, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ọ̀gá ẹ̀ṣọ́ ojú pópó ní Kwara. Òótọ́ lòwe Yorùbá tó ní olóòótọ́ kì í lẹ́ni. Òwe yìí ló ṣẹ mọ́ ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Kwara, Federal Road Safety Corps, Frederick Ogidan lára pẹ̀lú bí wọ́n ṣe yọ ọ́ dànù bíi jìgá níbi iṣẹ́ nítorí òdodo ọ̀rọ̀ tó sọ lórí owó ìrànwọ́ epo tí ìjọba àpapọ̀ yọ, èyí tó mú kí ìlú le koko mọ́ àwọn ọmọ Nàìjíríà lára. Aláròyé gbọ́ pé lọ́jọ́ kejì tí Frederick Ogidan sọ̀rọ̀ náà níbi ètò kan tó wáyé ní Al-Hikmah nílùú Ìlọrin ní wàhálà ti bá a. Níbẹ̀ ló ti sọ pé yíyọ owó ìrànwọ́ epo tí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu yọ ti mú ìnira ńlá bá gbogbo ọmọ Nàìjíríà pátá, àti pé ó mú ìpalára bá bí àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ṣe ń ṣiṣẹ́ jákèjádò Nàìjíríà nítorí pé gbogbo nǹkan ló gbówó lórí. Ó tẹ̀síwájú pé owó ìrànwọ́ epo yíyọ ọ̀hún kó ìpalára bá ètò ìṣúná àjọ náà nítorí pé àlékún dé bá owó táwọn ń ná tí kò sì jẹ́ kí àwọn lè máa ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ nípa gbígbé mọ́tò kiri lọ síbi tó yẹ láti lọ ṣiṣẹ́. Fún ìdí èyí, òun retí kí ìjọba fi kún owó ìṣúná tó ń wọlé fún àwọn nípínlẹ̀ Kwara kí lílọ bíbọ̀ àwọn lè máa rọrùn nígbà gbogbo. Ọ̀rọ̀ tí Ògìdán sọ yìí ló da wàhálà sí i lágbádá tí wọ́n fi yọ ọ́ nípò láti olú iléeṣẹ́ àjọ náà nílùú Àbújá. Wọ́n ní ọ̀rọ̀ náà tako òfin àti ìlànà FRSC tí wọ́n sì fi ẹlòmíràn rọ́pò rẹ̀ lójú ẹsẹ̀. Òwúyẹ́ kan sọ fún Aláròyé pé S.E. Dawulong ni wọ́n fi ránṣẹ́ sí Kwara báyìí láti wá rọ́pò Ògìdán gẹ́gẹ́ bí ọ̀gá àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó tuntun. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.